Ṣe lọ́wọ́lọ́wọ́ ní ayé wa. Mo fẹ́ kí fún iṣẹ́ rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀ ní gbogbo ọ̀nà. Pé Olúwo ṣeun. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe o. Ọlọ́run wọ́n tó fẹ́ àwọn tí sílẹ̀ ò ṣe. Wọ́n tó pa á lọ́wọ́ gbogbo mà ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Lift your voice and just begin to exalt him. Ẹ ká gbé Jésù ga torí fún ohun tó ṣe. Ẹ ká yìn fún ìgbàlà ọkàn wa. Ẹ ká yìn fún àrà tó fàyè wa dá. Ẹ ká dúpẹ́ pé ó ń dábìrà. Jésù ṣe o, Ọlọ́run mà ṣe o. Ọlọ́run Ísírẹ́lì mà ṣe o. Wọ́n tó pọ̀ nípa tagbára ṣe o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ṣe o. Ẹ ká yin Ọlọ́run yìí pé Olúwo ṣe o. Wọ́n tí àánú rẹ̀ pọ̀ lórí ayé mi. Lift your voice, bless him, exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣe o. Wọ Jésù lórí ọ̀fẹ́. Thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tí Olúwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Let's exalt him fún àrà tó fa ayé wa dá o. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣe lónìí láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún ìyanu tí ó fi hàn. Ẹ ká dúpẹ́ fún ògo tí ó bù jáde lórí ayé wa. Àwọn Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù yìí jẹ́ pé Jésù ṣe o. Wọ́n Jésù aláàánú mi ò mọ̀ ṣe é. Wọ́n Jésù aláàánú mi ò mọ̀ ṣe o. Wọ́n Jésù aláàánú mi ò mọ̀ ṣe é. Wọ́n Jésù olóore ọ̀fẹ́ ò mọ̀ ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó mọ̀ ṣe o. Fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀, fún àrà ńlá tó dá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun fún títóbi rẹ̀. Ọlọ́run ṣeun fún títóbi rẹ̀. Ọlọ́run ṣeun fún títóbi rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì á fi ògo fún ọ. Ẹni mọ Ísírẹ́lì á fi ìyìn fún ọ. Fún ọwọ́ ńlá, ọwọ́ àánú, fún ọwọ́ orí rẹ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ ó dúró láéláé. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa torí pé ó ṣeun. Fọwọ́ agbára tó fi mú wa jáde. Fọwọ́ agbára tó fi fà wá jáde lọ́wọ́ ìyà. Fọwọ́ agbára tó fi pa ayé wa mọ́ lọ́wọ́ ẹkún. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù àyàn ọ́. Jésù àdúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Lọ́wọ́ rẹ bàbá. Fún oore rẹ lórí ayé wa. Fún oore rẹ lórí iṣẹ́ wa. Fún oore rẹ lórí ọ̀nà gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pẹ̀lú mọ́ Ísírẹ́lì ò ṣeun. Ó tún gbà wá. Ó tún gbà wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwa yìn ọ́. Olúwa fi ọpẹ́ fún ọ. Olúwo ṣeun. Olúwa yìn ọ́. Olúwa fi ọpẹ́ fún ọ. Olúwo ṣeun. Olúwa yìn ọ́. Olúwa fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ìwọ Jésù. Ìyìn ló pé fún ìwọ Ọlọ́run. Ìyìn ló pé fún ìwọ Ẹlẹ́dàá. Ìyìn ló pé fún Ọlọ́run alààyè. Dúpẹ́ orí gbogbo. Olúwo ṣeun. Ọlọ́run ṣeun. A yìn ọ́, a yìn ọ́ Ọba mímọ́, a yìn Olùgbàlà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ ká tún dúpẹ́ orí gbogbo. Ó ṣoore fún wa. Ọpẹ́ náà ló ní ká fi wá síwájú òun. Sọ ọpẹ́ yẹn náà ni mo fẹ́ ká mú lọ fúnwájú Ọlọ́run. I want to show your appreciation out or thanksgiving out before the Lord. Ó ní ká wá pẹ̀lú ọpẹ́ ní ṣe. Ẹ mo fẹ́ ká fi ọpẹ́ yẹn lọ síwájú ẹ̀. Ẹ ká sọ fún Ọlọ́run, mo dúpẹ́ fún tó ń ṣe ní ayé mi. Ọlọ́run, mo dúpẹ́ fún ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. I want to begin to exalt him for what the Lord is doing in your life and for what the Lord will do again. Fún tí Ọlọ́run alààyè yóò ṣe inú ayé rẹ lẹ́ẹ̀kan sí. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run ó ṣeun. Jésù ṣe àgbàlagbà tó ṣe.
Agbanilágbàtàn ó mà ṣe. Akó ayé ẹni yọ lọ́wọ́ ewu ó mà ṣe o. Adúró ti ayé mi ó mà ṣe. Wọ́n tó fi mí fún ìyà jẹ. Lift your voice, bless him. Ọba tí ò fi ọ́ fún ìyà jẹ, exalt him. Lift your voice and appreciate him. Ọba tó dúró tì wá. Ẹ o, kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run ìgbàlà, kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run ìwòsàn, kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run ìmọ́lẹ̀, kìnìún ẹ̀yà Júdà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ tó bá yè rẹ dé. Dúpẹ́ lọ́wọ́ tó ń bá yè rẹ lọ. Let's exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. O ṣé bàbá. Ọlọ́run ìmọ́lẹ̀ o mà ṣe. Ọlọ́run tó gbà mí. O ṣé. Wọ́n tó fi mí sílẹ̀. Ọba tó lágbára lórí ohun ìní mi gbogbo. Jésù ṣé. Can we lift our voice and give that honor to the one that deserves to receive it? Ẹ ká dá ọpẹ́ padà fún ẹni tó ní, ẹni tó tó bẹ̀ láti gbà á. Òun ló ní gbogbo ògo yìí. Òun ló sì tó bẹ̀ láti gbà á. Jẹ́ ká dá gbogbo ògo padà fún. Gbogbo ọlá padà fún Olódùmarè. Gbogbo èèyàn fún bàbá. Bàbá tó lágbára lórí ohun gbogbo. Jésù ṣé. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù, ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù, gbọ́pẹ́ mi o. Ọpẹ́ mi tọ́ sí ọ. Dúpẹ́, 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 dúpẹ́. Ọpẹ́ wa tọ́ sí. Òun ló ní gbogbo ọpẹ́ yẹn. Òun ló tó láti gbà á. Torí òun ló ń pèsè. Mo ní Olúwa ló tó láti gbà á. Torí òun ló ń pa á. Mo ní Olúwa ló tó láti gbà á. Torí òun ló ń dábìrà máa yé wa. Ọpẹ́ wa tọ́ sí. Ẹ fún ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọpẹ́ wa tọ́ sí. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ wa tọ́ sí. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ náà ayé àwọn ọmọ mi tọ́ sí ọ. Ọpẹ́ lórí mi tọ́ sí ọ. Jésù, ọpẹ́ lórí iṣẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ ní gbogbo ọ̀nà mi tọ́ sí ọ. Ẹ ká funfun sẹ́. Tó pé òun ló ní gbogbo ògo yìí. Olóṣè o, ibi tá a dé ló mú wa débẹ̀. Ibi tá a ti ń lọ òun ló mú wa lọ. Kí la lè ṣe lẹ́yìn ẹ̀? Kí la lè ṣe? Ẹ gbogbo ń tá ní òun ló fún wa. Ẹ ká dá ọpẹ́ yẹn padà tó ló ń fẹ́ ọpẹ́ yẹn o. A wonder praise from you. Olúwa ń fẹ́ ọpẹ́ yẹn lọ́wọ́ wa. Jésù ṣe. Olúwa bèrè ọpẹ́ níwájú rẹ lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọpẹ́ nú ayé wa Ọlọ́run fẹ́. Jésù ṣe o. Jésù ṣe o. Fún àánú tó pọ̀ bí iyanrìn tí mo gbà lójoojúmọ́. Látọ̀dọ̀ Jésù Olúwa, kí lèmi ó fi fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ọba tó kú tó gbà ọ́. Ọpẹ́ òun ló fẹ́ ọpẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kí lèmi ó fi f'Olúwa láti inú ọkàn mi. Ẹ̀ṣẹ̀ tí bá gbogbo rẹ̀ jẹ́ kò sí àmọ̀kan. Kí la dúpẹ́? Ó dúpẹ́ lọ́wọ́ Jésù. Yẹ kí èmi ó tí ń ṣe tí ó san ọ̀rọ̀ fún. Èmi yóò máa go ìgbàlà, mo ó ké pè ọ́ lọ́run. Dúpẹ́ lọ́wọ́ fún ohun tó ṣe o, ṣe o, ṣe o. Jésù ṣe o, Jésù ṣe o, nítọ́jú ayé mi ó máa ṣe o. Ọba tó pèsè fún mi, ayé sọ pé ò ní jẹ́yàn, ṣùgbọ́n Ọlọ́run mú ọ jẹ́ tó jẹ́ yìí. Kò yẹ sì ti parí iṣẹ́. He has not finished the work in your life. Ọlọ́run, ayé sọ pé àní jẹ́ nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run sọ pé no, ibi tó délé nìyẹn, Ọlọ́run ló bẹ̀. Bẹ́ẹ̀ ni kò sì tí ì parí iṣẹ́ rẹ̀, ó sì ń báṣẹ́ lọ ni. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Ó ṣeun fún mi. Ó ṣeun fún wa. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ó dá mi láre. Yes. Ó fún ọlọ́mọ. Yes. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun. Ó yẹ ó ṣeun fún mi.
Àmọ́pẹ́ wá, kábíyèsí. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa sẹ́. Àmọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Àmọ́pẹ́ wá, àmọ́pẹ́ wá, kábíyèsí ńlá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó, Ọlọ́run, bóyá ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó, Ọlọ́run mi, bóyá ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó, óyá óyá, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó, Ọlọ́run wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó tó bẹ́ẹ̀. Óyá óyá óyá, fọpẹ́ fún Ọlọ́run. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn. Óyá óyá óyá, gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba, ṣe lọ́ba. Ọba o, lọ́ba o, àwọn ọba. Ẹ ṣe Jésù ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, alágbára lọ́ba o, àwọn wíwáwíwáwíwá ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, wọn ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn bá o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí tàbí ní àárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé wa. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ jẹ́ ká wólẹ̀ fún ọba ológo jùlọ. Ẹ ká kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Aláàbò wa ní àtẹnigbà wa ní. Ó gbénú ògo ẹlẹ́rù nìyẹn. Aládìwúrà ó mà ṣe o. Àfọ̀bàjẹ́ ńlá ó mà ṣe o. Thank him, that's our God. Òun ni Ọlọ́run tàwa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó dá ohun gbogbo, that's your God. Ẹni tó jẹ́ Ọlọ́run títí wa nìyẹn. Ọlọ́run tó ń fún yàn ní etí. Kò yẹ pé òun létí nìkan, òun ló ń fún yàn ní etí. Bẹ́ẹ̀ ni, olókojú nìkan, òun ló ń fún yàn ní ojú. Bẹ́ẹ̀ ni, Jésù ṣe o. Ó dúpẹ́ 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 dúpẹ́. Olùtùnú ọ̀run fún oore àtagbára rẹ̀. Ẹ kọrin hallelujah ṣiṣẹ́. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Kí gbogbo eníke ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ o. Hallelujah méje ò tó.
Rárá. Hallelujah méje ò pọ̀ àpọ̀jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀jù. Ó ṣọnà ayé wa o. Ọpẹ́ yẹn ló ń fẹ́, ìyẹn ló fẹ́ láti ẹnu rẹ. Ẹ owó náà ló ń fẹ́. Ó mọ ohun tá a fẹ́ sọ. Ó mọ àìní ọba tó mọ àìní ọmọ jù ọ lọ. He knows your need more than your. Ó mọ àìní wa ju àwa gángan lọ. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀jù. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀jù. Ó oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje. Hallelujah. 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 Shout hallelujah. Kọrin hallelujah. Kọrin hallelujah. Sọlọ́run wa ọba ńlá Olódùmarè. Ńlá Olódùmarè sẹ́. Hallelujah. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà wá, ọba tó ṣàánú fún ayé wa, ọba tó dúró tì wá. Ìyẹn náà mo fẹ́ ká lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe, ọba tó jẹ́ ìbànújẹ́ wọlé wa, ọba tó jẹ́ kí ọ̀nà wa dàrú. Ayé fẹ́ dàrú, Ọlọ́run ni ò jẹ́. Ayé fẹ́ bàjẹ́, Ọlọ́run ni ò fún wọn ṣe. Ó náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni ńlá tó dúró tì ọ́ o. Ah, níbo làbá wà tí ẹ̀pọ̀ Ọlọ́run ò bá sí nípa tiwa o? Gbogbo ohun tá à ń ṣe, Ọlọ́run ló fún wa ṣe. Ibi tá a kọjá èèyàn, Ọlọ́run ló mú ọjà ń bẹ̀ o. Tí Ọlọ́run bá ṣí ọ̀pọ̀lọpọ̀ lójú, ewu tí ń bẹ lójú ọ̀nà ìlú yóò tẹ̀lé gbàbẹ̀ mọ́ láéláé gbà níbí ìkẹ́ èmi ò gbà bímọ o. Gbogbo ewu ojú ọ̀nà ló pa kúrò kó níwájú tó mú kó wájú rẹ. Gbogbo rẹ̀ ló sì ń ṣe fún wa. Ó fẹ́ ká mọ̀ ọ́n. Ọlọ́run fẹ́ ká mọ oore, ó fẹ́ ká mọ oore, ó fẹ́ ká mọ oore, ó fẹ́ ká mọ oore. Ó fẹ́ ká jẹ́ tó ní ọlọ́pẹ́. Ọlọ́run fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ níwájú òun. Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́, ká jẹ́ ọlọ́pẹ́, ká wo ayé ọmọ wa bí tó tẹ ẹ mo tọ́jú àwọn ọmọ mi ni, mo tẹ́kẹ̀ àwọn ọmọ mi ni. Oore ọ̀fẹ́ lórí gbà o. Àánú ni ẹ ká tó dúpẹ́ ìgbà lọ́kàn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ òtẹ̀ tí ìfẹnusọ òtẹ̀ tí ìmọ̀nà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ Ọlọ́run tó tún pè ọ́ sínú agbo ìgbàlá ńlá. Bẹ́ẹ̀ ni, ó ní kò sẹ́ni tó wá sọ̀rọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ tó ọba tó mú ọmọ Jésù yìí. Oore ọ̀fẹ́ ni. Kò sẹ́ni tó mọ̀, Bíbélì kò sí ẹni tó mọ̀ bí kò ṣe pé bàbá ó ló mú ọ mọ̀. Kò sọ pé Jésù lolúwa bí kò ṣe nípa ẹ̀mí Ọlọ́run yẹn sọ pé Jésù lolúwa o. Ordinary person lè sọ pé Jésù lolúwa, kò possible. Ẹ̀mí Ọlọ́run ló máa ń mú yẹn sọ pé Jésù lolúwa. Ọba tó fi ẹ̀mí rẹ̀ sínú rẹ̀, Ọlọ́run ṣeun tó fi ẹ̀mí rẹ̀ sínú mi. Jésù ṣe orí ọ̀fẹ́ tó fún mi láàárọ̀ yìí láti wá síwájú ẹ. Appreciate mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ pé wájú president la wà báyìí nísìn, ẹ̀ inú wa máa dùn gan ni, àgbà mo fẹ́ rí president. Ṣùgbọ́n ọba tó mú ọ wá síwájú ọba àwọn ọba yìí, bẹ́ẹ̀ ni, ọba tó mú ẹ wá síwájú àwọn ọba àwọn ọba, that's a privilege. That's what God wanted to appreciate and think of his goodness. Pé wájú president la wà báyìí, inú ọ̀pọ̀lọpọ̀ á máa dùn ní. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kí n rí president. Ṣùgbọ́n ọba tó fọ́ tó mú tó wá síwájú ẹni tó ju president lọ, bẹ́ẹ̀ ni, ọba tó mú ọ tó mú ọ tó jẹ́ kó ju tó wájú ẹ̀ tá a wà, ọba àwọn ọba ni. I don't know why, because maybe because we don't see him, we don't know that great value. Ọlọ́run ò ṣí wa lójú láti wo tó yí ọ ká. That moment in his presence of him in the years in the presence of the greater president of the world, ọba tó ju ọba àwọn ọba lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Lord, I appreciate you. Ọlọ́run, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Lord, I say thank you to you. Ọlọ́run sọ pé o ṣé. Lord, I return all the glory back to you. Mo dá gbogbo ògo ìpadà fún ìwọ Ọlọ́run.
Jésù mà ṣeun fún àǹfààní ńlá. I exalt your name. Mo yìn ọ́, mo gbé ọ ga. Lift your voice and thank him. You cannot thank him enough. Ẹ bàbá sọ, ẹ jẹ́ ká gbàdúrà ní ẹ̀rọ wà lọ́kàn mi tí mo fẹ́ sọ náà. Ohun tó bá mi mo fẹ́ wí o bólé tẹ̀ ń sọ yẹn. Waste of time. Ah, ọpẹ́ yẹn lèèyàn fi ń gba nǹkan wájú Olúwa. Ìṣe ó ìhó ayọ̀ sí Olúwa. When you thank him, when you appreciate him. Nígbà tí èèyàn bá mọ orí tí Ọlọ́run ṣe lákọ̀ọ́kọ́, èèyàn fi rí ẹlòmíì ìmíràn gbà wájú ẹ o. Ìgbà tí èèyàn bá dé wájú ẹ bẹ́ẹ̀ tí ò mọ orí kankan yẹn, Olúwa dá mi lọ, Olúwa ṣe fún mi, mo pàṣẹ fún ìwọ Ọlọ́run. Ẹgbẹ́ èmi Ọlọ́run pàṣẹ fún òun jù ọ lọ. Ẹgbà tó bá dúpẹ́ tó yíra gbà, you are too much, God. Agbára rẹ ká, alágbára ni ọ́. You begin to exhort him and okay. And you are now you present your case before him pé Olúwa ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, wá gbà mí. Ah, okay. Bẹ́ẹ̀ Ọlọ́run ju ènìyàn lọ. Tó bá ṣe, Ọlọ́run ni. Tí ò sì ṣe, Ọlọ́run ni. Ọlọ́run ò ṣe fún mi níbo ó ṣe, ọ̀run ni kò sẹ́ni tó fi jẹ́. Exhort him. Olúwa ṣeun, ọba tó ju ọba lọ, ọba àgbà ayérayé, ìmọ́lẹ̀ ńlá, ìkàràbà sóńtòlébò, Ọlọ́run mi, ọba tó nífẹ̀ẹ́ mi, ètò wá tó sì kú lórí igi àgbélébùú fún mi kémi náà lè ní ìyè. Ó fi ara rẹ̀ jì, ó gba ikú mi kú. He paid the price, the eternal death. Òun gbà á, ó fún mi ní ìyè yẹn. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Lord, I appreciate you. Mo dúpẹ́ nínú ayé àwọn ọmọ gbogbo. Ọba tó jẹ́ ọmọ rẹ dìdààmú fún ọ. Somebody thank him. Ọba tó jẹ́ ọmọ rẹ tó wá dìdààmú, ọba tó jẹ́ kí ọkọ rẹ jẹ́ kòkí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun. In Jesus' name, our Lord, we pray. Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì èmi ẹlẹ́ṣẹ̀ tí kì í yẹ yìí, mo tún tọ̀ wá. Olúwa dáríjì mi. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tún wá. Èmi ẹlẹ́ṣẹ̀, mo tún tọ̀ wá o. Olúwa dáríjì mi. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Mo ríra mi bọnú ibú ẹ̀jẹ̀ rẹ láti wẹ ọkàn mi mọ́, to wash away my sin and to cleanse me from that iniquity. Olúwa, mo ríra mi bọ inú ibú ẹ̀jẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí, kó wẹ̀ gbogbo àbàwọ́n. Every spot, every wrinkle in my life. God is coming for a church without wrinkle, without spot. How can that be? Except those that have been washed in the Lord. Gbàtí Jésù ń bọ̀ fún ìjọ tí ò ní àbàwọ́n, báwo ni ṣe fẹ́ ṣẹlẹ̀? It's only that can only happen as those that the blood of Jesus have been washed in that. Tí a ti fẹ̀jẹ̀ Jésù wẹ̀ wọ́n, àwọn tá a ti fẹ̀jẹ̀ Jésù wẹ̀ ní kò ní àbàwọ́n o. Báwo lè ṣe fẹ́ ṣe? Ẹni tá a fẹ̀jẹ̀ Jésù wẹ̀ ní àwọn ìjọ tá a fẹ̀jẹ̀ Jésù wẹ̀ ní. And who is the church? Church is you and I. Àwa ni ìjọ náà. We are the church of God. Àwa ló fẹ́ wá bá àwọn tó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀, that he has washed in his blood, tí ò ní àbàwọ́n. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ìwẹ̀ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ìwẹ̀ ẹ̀jẹ̀ Jésù. Ìkàpàtó ìmẹ̀kó prado sàtẹ̀lẹ̀bà. Rote kiri mẹ́kó sàndẹ̀lẹ̀ wọ̀ báyà. Somebody pray. Ask the blood of Jesus to wash you. Olúwa, dẹ̀jẹ̀ lé lórí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọkàn mi mọ́. Ọkàn mi lórúkọ Jésù. Gbogbo tó ń ṣe, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Olúwa, wẹ̀ ayé mi lónìí. Ní orúkọ Jésù, Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó fi wẹ̀ ọ́. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Làpá ìmàtàkàbàyàbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Mo béèrè fún ẹ̀jẹ̀ rẹ̀. Jésù, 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 Jésù. Wẹ̀ mí, wẹ̀ àbàwọ́n ayé mi kú. Wẹ̀ àbàwọ́n, sọ mí di tiẹ̀. Ẹ pé orúkọ Jésù. Wẹ̀ àbàwọ́n ayé mi kú. Ní orúkọ jẹ́ Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ pé Jésù sẹ́. Ask the blood of Jesus to wash you. Ask the blood of Jesus to purify. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Rìdí pé sínú bú ẹ̀jẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù, kó sọ mí di mímọ́. Kó wá bá mi pa ẹ olùsùn mọ́. Ẹ fi orúkọ Jésù, kó bá jẹ́ fi sọ ayé wa dákẹ́. Gbogbo ẹ tí ń fẹjọ́ rẹ sùn. Gbogbo ẹ tí ń fẹjọ́ rẹ sùn. Olùfisùn ayé mi, bá mi pa lẹ́nu mọ́. Olùfisùn tó ní kò ní ṣe. Olùfisùn tó ní rí gbà. Olúwa, bá mi pa lẹ́nu mọ́. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, orúkọ Jésù, Olúwa látòní lọ, ṣe alákòóso ayé. Bẹ̀rẹ̀ sí darí mi. Wá mú wa gbọ́. Dájú Ọlọ́run máa ń darí wa, à ń gbọ́.
Dìde níbo fèsì fẹ́ jókòó kúrò ń bẹ̀ yẹn. Ọlọ́run ẹ wá wọnú ọkàn mi wá. Wá bẹ̀rẹ̀ sí darí ayé mi. Ẹ̀mí etí ìgbọ́ àti àyà tí ń gba ọ̀rọ̀ rẹ ṣe. Olúwa fún mi lónìí o. Olúwa wá darí ayé mi. Wá fún mi ní etí ìgbọ́ àti àyà àgbàṣe. Ẹ pe orúkọ Jésù sẹ́. Wá fún mi ní etí ìgbọ́ àti àyà tí ń gba ọ̀rọ̀ rẹ ṣe. Ẹ pe orúkọ Jésù mi tẹ̀wá. Olúwa Ọlọ́run alààyè, fún mi ní etí ìgbọ́ àti àyà tí ń gba ọ̀rọ̀ rẹ ṣe. Olúwa fún mi lónìí. Olúwa, mo wojú rẹ fún àánú. Fún mi ní etí ìgbọ́ àti àyà àgbàṣe. Olúwa fún mi lónìí. Jésù fún mi. Olúwa, èmi màrè o. Màmá jẹun jìyà bí aláìní bàbá. Bẹ́ẹ̀ kó pè láàárọ̀ yìí. Olúwa, mo sátọ̀ wá ṣàánú fún mi. Olúwa wá ṣàánú fún mi. Àánú ni ṣé Ọlọ́run ò ṣe é mú. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run Ọlọ́run ò ṣe é mú, kò ní di story bẹ́ẹ̀. Ó yẹ kò ṣe mú ni o. Wọ́n ló béèrè fún àánú, àánú bàbá tó fi jọba ọlọ́ba àwọn ọba fọba jẹ́ lòun. Kò sẹ́ni tó yọ lóye. Ẹ pè fún àánú. Ẹ pè orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Nínú àdúrà yìí, Olúwa tó ẹ̀dùn ọkàn mi. Olúwa bá mi pàdé. Ẹ pè orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ṣàánú fún ayé àwọn èèyàn yìí o. Ẹ pè orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ọmọlọ́run lánàá wọn kó gbàdúrà. Àìlè máa kó bí sátà lóprendo stika babo sátà. Deborah, gbàdúrà dáadáa pé kó Olúwa kó ṣàánú fún ọ. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa ṣàánú fún mi. Ayé mi fẹ́ àánú yìí. Ayé ọmọ mi fẹ́ àánú yìí. Ẹ porúkọ Jésù mi tẹ wá. Àánú ni mò ń fẹ́ o. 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 Àánú ni mo tọrọ o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, èmi mà rè o. Màmá jẹun jìyà bí aláìní ọ. Óyá óyá, Olúwa, èmi mà rè o. Óyá óyá, màmá jẹun jìyà bí aláìní ọ. Mo fẹ́ kó ké gbọ́ Ọlọ́run aláìsàn. Ìyà ò yẹ ọ́. Ìyà ò yẹ ayé rẹ ni. Olúwa, ayé mi mà rè o. Màmá jẹun jìyà bí aláìní o. Óyá Olúwa, èmi mà rè o. Màmá jẹun jìyà bí aláìní ọ. Ìwọ la gbójúlé, Ọlọ́run ìyanu. Ìwọ la rọ̀ mọ́ fún ìyanu ayé wa sẹ́. Ìwọ lóore tán gbogbo ìṣòro ayé wa gbogbo. Ìwọ ló lè fàyè wa dára ńlá bàbá mi o. Óyá óyá, bàbá Olúwa, èmi mà rè o. Máma jẹun jìyà bí aláyì. Óyá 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 óyá, Olúwa, àwa mà rè o. Máma jẹ́ àjìyà bí aláìní ọ. Ìyà ò tọ́ sáyé wa. Ọmọ rẹ ni wá. Ẹ̀nà ọ̀tá láyé wa o. Ó yá, pé Jésù kó ṣàánú ayé rẹ lórí ọmọ, lórí iṣẹ́, lórí ìdáwọ́lé gbogbo, kó ṣàánú ilé rẹ ni. Pé Jésù ọba ńlá o, àìlè máa ṣàìdá, ọba ńlá o, Olódùmarè bàbá ńlá, ọwọ́ rẹ dà? Bóyá bóyá ó Olúwa, èmi máa rè o, ayé mi rè é, má jẹ́ òjìyà bí aláìní ọ. Bóyá bóyá, Olúwa, èmi máa rè o, lórí ọmọ, má jẹ́ òjìyà bí aláìní ọ. Olọ́mọ kìnìún á máa ṣaláì Ọlọ́run mi.
Ní ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá sọ̀rọ̀ ayé mi. Prayer allow God for divine intervention. Láìsí àdúrà, Ọlọ́run lè dá sí nǹkan kan. When you pray is where you telling God you have an access to come in. Olúwa, mo ní kó ràn lọ́wọ́. Mi lè dá mú. Olúwa, mo fẹ́ kó ràn ayé mi lọ́wọ́. Mi lè dìde. Ẹ̀rọ arákùnrin kan, 38 years ló fi wà lójú kan tiẹ̀. Àgbà tí Ọlọ́run dá sọ̀rọ̀ rẹ̀ ní o. Olúwa, ọ̀rọ̀ ayé mi ò yé mi máa fẹ́ kó bá mi tutù sẹ́. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Máa ń lanu gbàdúrà. Orúkọ Jésù. Fi àánú ńlá rẹ bẹ̀ mí wò. Ó yẹ Ọlọ́run sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, dìde fún ayé mi sẹ́. Lakotori mako brando tikelebo. Makatori meketelebo sondori masentelebo. Makantori makamle kasantelebo. Makatori makosotori meketelebo. Makatori masantole masantelebo. Makatelebo sontori masantelebo. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, dìde fún ayé mi sẹ́. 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 Dé lórí ọmọ mi. Àwọn lanu kò gbàdúrà. Mò ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ ni. Ní orúkọ Jésù. Mò ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ ni. Àwọn lanu gbàdúrà. Ayé àwọn èèyàn yìí ń ké pè ọ́ sẹ́. Ayé wọn fẹ́ ìrànlọ́wọ́ ni. Ayé ọmọ wọn fẹ́ ìrànlọ́wọ́ ni. Iṣẹ́ wọn fẹ́ ìrànlọ́wọ́ ni. Ilé wọn fẹ́ ìrànlọ́wọ́ ni. Ẹ pe orúkọ Jésù yìí nídìí ẹ̀bọ̀ gbọ̀. Lóru èní fẹ́ kó dé fún ìrànlọ́wọ́ mi. Lóru èní fẹ́ kó gbè mí níjà. Lóru èní fẹ́ kó ṣẹ́ gbogbo ogun pátá. Lóru èní fẹ́ kó lànà àbáyọ. Ọmọ náà lànà gbàdúrà. Borúkọ Jésù gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Májẹ̀mú ìyà lórí mi. Ẹlòmíì tó bá ní wá tó wá máa jẹ̀yà, wọn lórí tó máa jẹ̀yà ni. Ẹ kò sí ẹlòmíì, kò sí táyé bá kọ ìyà mọ́. Ohun táyé bá sọ, àfi tọ́lọ́run bá yí dànù. Ọ̀pọ̀lọpọ̀ ayé àdùn gbogbo ẹ̀ mọ̀ pé máa ẹsẹ̀ enjoying now. Ah, tí ìyà bá ń wà lórí ẹ̀, á jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ó ti lè wà lé ọ̀gá iléeṣẹ́ ni. Ah, gbogbo kan ń dùn fún yáyáyá. Tí ìyà bá ń bẹnu, tó bá kọ ìyà mọ́, ah, á jẹ́ o, àfi tí ọ̀run bá yí dànù. Èmi ò máa ń táyé kọ́ mọ́ tiẹ̀. Ìdí tó fi wá náà rèé pé kó má bàa ṣẹlẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo ti ní ọmọdé ń jìyà. Ọlọ́run, mo ti ní ọmọdé ń sọkún. Ó ti ní pé o ò gbọdọ̀ ṣaláì ní ohun tó dára, pé ohun rere kì yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó rìn dédé níwájú Ọlọ́run, pé ohun rere kan tó pé owó ni ìwọ ló yẹ kó kí onígbàgbọ́ ló yẹ kó lówó, mọ́tò tó dá onígbàgbọ́ ló yẹ kó gùn. Bẹ́ẹ̀ ni ó ní ohun rere kan kì yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn yẹn pé kó onígbàgbọ́ lọ́jà lé ẹ̀, ṣùgbọ́n ìbùkún Ọlọ́run ló máa mú ọ̀nà yẹn là. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà. Ọlọ́run mi gbọ́dọ̀ sunkún. Ọlọ́run mi gbọ́dọ̀ ṣàìsàn. Ní orúkọ Jésù, ògo mi ò gbọ́dọ̀ wọ́ mi. Ó yẹ, ó yẹ, kí ló fẹ́ náà ayé rẹ sẹ́? Ó yẹ sọ fún Ọlọ́run. Ó dá kí n jẹun ọmọ mi lọ jìyà sábẹ́ ọmọ wọ. Ọmọ mi ò gbọ́dọ̀ sọnù, kẹ́kọ̀ọ́ ò gbọ́dọ̀ sákú. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Lè bọ̀rọ̀ sàtàmú ti ní ọ. Ojú ò gbọ́dọ̀ tì mí. Lórí bísíǹsì mi, bàbá. Lórí ìdáwọ́lé mi, ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Ayé ò gbọ́dọ̀ yọ mí. Mo ti pè ẹ́ ní Ọlọ́run mi. Mo sọ fún ọ pé ìwọ ló máa gbà mí. Mo sọ fún ọ pé ìwọ ló máa bá mi ṣe. Wọ́n ti mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi o. Ní orúkọ Jésù, ọwọ́ ìyàkókò náà ràn mí sẹ́. Ọlọ́run lánàá gbàdúrà. Làpàrọ̀ sọ̀tọ́ ní mẹ́kẹ̀lẹ́bà. Làpẹ́ńdọ̀ síngẹ̀lẹ́bọ̀. Gbogbo ẹ̀tọ́ mi tó bọ̀ wá. Ó dàpọ̀ náà wá gbà jáde ní orúkọ Jésù. Kó gbà jáde wá fún mi. Gbogbo ẹ̀tọ́ ayé àwọn èèyàn yìí, Olúwa gbà jáde fún wa. Gbogbo ẹ̀tọ́ ní Olúwa gbà jáde fún wa. Gbogbo tó ń fẹ́, Olúwa yanjú. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa a ní pé Jésù, Olúwa, mo kọ ìyà yìí, èmi kọ̀. Ayé máa fi ń lọ yìí, mo ní máa fi ń lọ ayé ẹni ní orí rẹ kó kọ̀ wọ́n ní orí ẹ̀ gbà bọ̀dì. Wọ́n máa fi ń lọ yàn ní o. Orí ẹ, orí tiẹ̀ kó kọ̀, orí ọmọ rẹ ọ̀tá máa fi ń lọ yàn ní. Wọ́n pẹ́ ẹnu wọn pẹ́ lẹ́dàá ẹ̀ ẹnu wọn pé orí ẹlòmíì, orí ẹlòmíì á dẹ̀ tẹ́rí gbé. Ṣùgbọ́n orí tiẹ̀ kọ̀, orí tiẹ̀ kọ̀, orí tọmọ rẹ kọ̀.
Orí tọmọ, orí tí ayé rẹ kọ̀, wọ́n máa fi ọ̀tá máa fi ń lọ̀yàn ní. Ẹ jẹ́ ká wò náà, ẹ ká lọ orí ẹ̀ wò orí àgbà. Orí ẹlòmíà kọ́, orí ẹlòmíà sì tẹ̀rí sí. Orí ẹlòmíà gbà, because he has no power to resist it. Ohun tó fà á ní kò lágbára láti kú tì. Ẹ orí ẹlòmíà ṣe parí sí nìyẹn. Orí tí ẹ kọ̀ lónìí. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà. Ọlọ́run mi gbọ́dọ̀, mo ti ní ọ, mo ti pè ọ ní Ọlọ́run mi, dìde fún ìgbèjà mi o. Ọlọ́run mo ti àbẹ́ ò pé yóò wá dá fún aṣọ náà. Ẹ mọ bí tẹ́ ẹ fi sí ẹ lè sọ dáadáa wájú Ọlọ́run pé Ọlọ́run, mo ti pè é ní Ọlọ́run mi. Kò bọ̀ kò wá bóyá ibi táwa dẹ̀ wà ní pé kò bá nǹkan kan jẹ́. Ọlọ́run náà gbogbo ẹ̀ náà ní ìṣẹ̀ṣe ní gbogbo ẹ̀. Mo rí oríṣiríṣi ìṣẹ̀ṣe ní gbogbo ẹ̀, ìṣẹ̀ṣe ní gbogbo ẹ̀. Come on. Ọlọ́run, mo ti pè ọ́ ní Ọlọ́run mi. Káì màsáyà, ìwọ lẹ́ni tó ní mi, ìwọ lọ́lọ́run mi ṣe. Ìwọ Jésù, mo ti pè ní Ọlọ́run mi. Dé fún ìrànlọ́wọ́ mi. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Dé fún ìgbèjà mi sẹ́. Ìkàbàbọ̀ sọtọ́lì màkàbàyà. Dé fún ìrànlọ́wọ́ mi. Kó bá gbogbo agbá tí ń dààmú ayé mi jẹ́. Kó bá gbà náà wí. Ní orúkọ Jésù, ìgbúdọ̀ jìyà. Àní sọ fún Ọlọ́run, gbogbo táyé fi ń lọ ẹ yẹn, gbogbo táyé fi ń lọ ìpín rẹ yẹn, mi gbúdọ̀ sunkún o. Ọ̀nà mi ò gbúdọ̀ dàrú. Mi gbúdọ̀ kú láì tọ́jọ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ó dọ̀ kẹ́mi náà rí tèmi ṣe. Àmọ́ lánàá gbàdúrà. Ó yà pé Jésù. Ọlọ́run mi gbúdọ̀ jìyà. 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 Wọn bọ́ ló wà sẹ́. Orúkọ Jésù yẹn. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà. Àmọ́ lánàá gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà. Ọlọ́run lánàá pé Jésù sẹ́. Ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ jìyà lásán lórí ọmọ o. Ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ sunkún. Ọlọ́run mi gbọ́dọ̀ wà lójú kan. Ànífẹ́nu ara ẹ̀kọ́ lè tó fẹ́ yẹn. Ní orúkọ Jésù, ayé ò gbọ́dọ̀ yọ̀ mí. Ọlọ́run, ní orúkọ Jésù, begin to reject it. Ọlọ́run, ní orúkọ Jésù, lórílẹ̀‐èdè mi gbọ́dọ̀ wọ sí. Ayé mi ò gbọ́dọ̀ rẹ̀ yín. Oyè ọjà ọjà ní kàtólì abáwọ̀ sàdá. Mo ti pè é ní Ọlọ́run mi. Ìwọ ni Ọlọ́run mi, ìwọ olùgbèjà mi. Ní orúkọ Jésù, ìwọ ni ẹlẹ́dàá mi. Ìwọ ni mo ní, ìwọ ni bí ìsádi mi. Ìwọ ni bí agbára mi. Ìwọ ni pa mi sẹ́. Ẹ bí orúkọ Jésù. Ọlọ́run mi, iṣẹ́ mi ò gbọ́dọ̀ dàrú. Sọ fún Ọlọ́run aláàyè ní orúkọ Jésù. Màkàlí màkọ́ pẹ̀rẹ́ lóko pàyà. Ọlọ́run náà ló gbàdúrà. Iṣẹ́ mi ò gbọ́dọ̀ dàrú. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà ní orúkọ Jésù. Ọlọ́run, àwọn èèyàn yóò gbọ́dọ̀ jìyà o ní orúkọ Jésù. Ọ̀nà wọn ò gbọ́dọ̀ dàrú. Ọlọ́run, sọ fún Ọlọ́run láàárọ̀ yẹn. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà. Mo ti pè é ní Ọlọ́run mi ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. A ti fi orúkọ rẹ mọ̀ mí. Màkàpàdúdàgàrà. Mo ti gbẹ́kẹ̀lé orúkọ rẹ, bàbá. Ní orúkọ Jésù. Ọlọ́run mi gbọ́dọ̀ jìyà. Gbọ́dọ̀ lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ gbogbo agbára tó fi ń lọ̀ mí. Gbogbo àwọn ẹ̀mí kẹ́mi, gbogbo agbára kágbára tó fi ń lọ ayé mi. Tó fi kó àìtọ́jọ́ lọ̀ mí. Tó fi àṣedànù lọ̀ mí. Tó fi àìsàn lọ̀ mí. Ọlọ́run, mo kọ̀ ọ́. Olúwa, dá padà. Wọ́n ní ṣèbí àfigiṣẹ́gi. Orí ara ẹ̀ ló fún mọ́. Orí ẹ̀ tó bá gbẹ́ kòtò ní ó jì sínú kòtò rẹ̀. Láì kò ń ṣe tèmi, èmi kọ̀ ọ́. Gbogbo táyé fi lọ̀ ọ́ ní ọdún yìí. Gbogbo táyé fi ń lọ̀ mí. Ọlọ́run, mo kọ̀ ọ́. Ẹ̀yin ọmọ ọ̀run, ẹ dá padà láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Ẹ dá èpè yẹn padà. Ẹ bà májẹ̀mú yẹn jẹ́. Ẹ dá àìsàn yẹn padà. Ní orúkọ Jésù. Èmi kọ̀ ọ́. Ìran mi kọ̀ ọ́. Orí ọmọ mi kọ̀ ọ́. Oyè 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 oyè. Mo kò tó kúbà ló sàtà. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Orí rẹ kọ̀ ọ́. Ní orí ẹ̀ kan tí ò da yẹn. Ayé mi kan tí ò da yẹn. Ó tó fi ń lọ ìpín mi yẹn. Orí mi kọ̀, orí mi kọ̀, mo kọ̀ ìbànújẹ́. Makoto de mutadaba ní orúkọ Jésù. Àní gbàdúrà, ra ìgbà padà lóru èdè. Mo ní kó fi àánú rẹ ra ìgbà padà nípa ẹ̀jẹ̀ Jésù yẹn ní kàbáyé máa kó tẹ̀lé bàbá. Mo ní kó fi àánú rẹ ra ìgbà padà nípa agbára tí bẹ́ẹ̀ ní ẹ̀jọ̀ dágùtàn ní orúkọ Jésù. Orí mi kọ̀, ayé mi kọ̀ ní orúkọ Jésù. Iṣẹ́ mi kọ̀, ìrìnàjò mi kọ̀, mi gbọ́dọ̀ dààmú. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, ìgbà gbogbo sáàláyọ̀ mi ò bàbá.
Orúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ẹ pọ orúkọ Jésù lónìí. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ìṣẹ́gun gbogbo tó ń dààmú ọkàn mi. Dádúró lónìí. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú mi. Má sọ pé Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi nìkan, sọ fún ọ̀rọ̀ iṣẹ́ yanjú ẹ̀. Ọ̀rọ̀ àrọ́mọbí mi yanjú ẹ̀. Ọ̀rọ̀ àrílégbé yanjú ẹ̀. Ọ̀rọ̀ àrọ́wọ́ náà yanjú ẹ̀ o. Ọ̀rọ̀ àrọ́wọ́ yanjú ẹ̀ o. Ní orúkọ Jésù, Olúwa yanjú ẹ̀ láàárọ̀ yìí. Olúwa yanjú ẹ̀ lóru èní. Olúwa yanjú ẹ̀, agbára rẹ̀ ká má yóò dọ̀la. Má jẹ́ ń padà wá. Yanjú ẹ̀ báyìí. Sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Olúwa fọhùn lórí iṣẹ́ tí mò ń wá. Ẹ pọ orúkọ Jésù, wá ti fọhùn. Gbogbo nǹkan òun dákẹ́ nìyẹn. Tí Ọlọ́run bá ti fọhùn, gbogbo agbákágbá tẹríba nìyẹn. Gbogbo ipákípá, ẹ pọ orúkọ Jésù. Olúwa dá sí. Olúwa fọhùn mi kó ní mi kó bẹ́ẹ̀ kó sáyà. Wàá ní mi kúrò bá káàlì bá sírìtàlíà. Wàá ní mi kúrò bá sírìtàlíà. Ẹ gbàdúrà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I just say this to leave what in my spirit a little bit. I will not, don't bother. Máa sọ because it just needs to be strong. Ta ni lọ́sẹ̀ yìí? Ẹ pé I know where I'm going. Màá kọ́ because gbogbo mi nǹkan báyìí, I myself màá kọ́ sọ. Ta ni lọ́sẹ̀ yìí tó pé àgbọn àgbọn àgbọn, pé o ra àgbọn lọ́sẹ̀ yìí? Mo sọ pé màá lọ́la o. Pé o ra àgbọn lọ́sẹ̀ yìí, lọ́sẹ̀ yìí o ra àgbọn tàbí bóyá nǹkan bí àgbọn, ó ṣàn strong ní ọkàn mi, but I just, that's my question. Tí n bá rí answer sí, I go for that. I know sometimes you maybe after the service, mo pé àwọn mi lè pè mí gbà yẹn, èmi ní o, I know, bí ìyẹn mi lè sọ̀rọ̀ nǹkan mọ́ gbà mí náà, I just throw it off. That's it, má worry mọ́. Hallelujah, hallelujah. So that's if there's answer for that, I will go for that. If there's no answer, less I'm just testing something. Hallelujah. Praise the Lord. Ẹ kú orúkọ Jésù. Olúwa, à ń jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú. Mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Kàrúmà kúrò sáyẹn káyà. Ẹ bí orúkọ Jésù. Ìwọ ọ̀rọ̀ mi ní ìyanjú, yanjú ẹ̀. Adéyanjú òde ọ̀run yanjú ọ̀rọ̀ mi. Adéyanjú òde ọ̀run yanjú ọ̀rọ̀ ayé mi. Adéyanjú òde ọ̀run yanjú ọ̀rọ̀ ayé mi. Adéyanjú òde ọ̀run yanjú ọ̀rọ̀ ayé mi. Yanjú ọ̀rọ̀ iṣẹ́ tí mo wá yẹn o. Yanjú ọ̀rọ̀ ọmọ yẹn tí mò ń bí kàtá yàmàsá tí mò ń gbàdúrà fún. Yanjú ọ̀rọ̀ ọkọ yẹn tí mò ń béèrè fún. Adéyanjú òde ọ̀run tó lè yanjú gbogbo. Ìwọ ni mo kó ọ̀rọ̀ mi wá fún. Ìwọ ni mo fọ̀rọ̀ ayé mi lọ. Ẹ bí orúkọ Jésù. Lọ agbára rẹ lórí ẹ. Lọ agbára rẹ lórí ọ̀rọ̀ mi. Lọ agbára rẹ. Ó màkàrí màsà. Fílípọ́pì rẹ hàn. Ọmọ náà lànà gbàdúrà. Orúkọ Jésù. Mayakadoko rabakata laba sakalaba. Matekeboko parusandelebo santelebo. Mayalako sontoleba sentelebo santelebo. Makatalaba kandolebo sontolebo sentelebo. Mayalabako sontolebo sentelebo sentelebo. Mayalabako santolebo santelebo santelebo. Riketelebo komprendekebo sandebo. Makoli makorabo sontolebo sontolebo. Makatoleba kandebo kotolima sendelebo. Adéyanjú òdi ọ̀run yanjú ẹ̀. Ẹ gbé orúkọ Jésù. Mokotori masuto robo shandelebo. Makatori masindelebo sandelebo. Makandelebo koprendekelebo. Adéyanjú òdi ọ̀run yanjú ẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ gbọ́ orúkọ Jésù. Gbogbo ọ̀fọ̀ òkùnkùn nínú ayé mi, Olúwa dá padà. Ọfà ọ̀tá póríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ rò pé tó máa sọ pé ọ̀fà òkùnkùn ní àìsàn nìkan. We base that thing on sickness alone, pé a kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀, kò lè sọ̀rọ̀, kò lè ṣe nǹkan kan mọ́, ní ọ̀fà òkùnkùn nìkan. Ó ti àṣetì ọfà òkùnkùn ní kó ṣàmà kó máa fún gbogbo èèyàn kó kàn wọ́n ní kò àwọn sọ̀rọ̀ àwọn ti parí iṣẹ́ yẹn. Kan pé kí èèyàn máa struggle, something like a pattern in the life of someone, kó dàbí pattern ayé yẹn. Ẹlòmíràn kan ti mọ̀, oníkan sọ fún, ó ti mọ tó ń bọ̀. Ẹ má wọlé sọ̀rọ̀, wọ́n ní fóònù, wọ́n ní fóònù, wọ́n ní fóònù, ó ti mọ̀ ibi tó ọ̀fà yẹn ń bà nínú ayé òun.
Ẹlòmíì ti mọ̀ irọ́ ẹgbẹ́ níbo kò lè ṣẹlẹ̀ torí ọfà òkùnkùn ni. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọfà òkùnkùn, ìwọ tó fi kẹ̀kẹ́ ogun jóná, fi ọfà òkùnkùn jóná nínú ayé mi. Olúwa, ìwọ tó fi kẹ̀kẹ́ ogun jóná, Olúwa, fi ọfà òkùnkùn fi jóná nínú ayé mi. Ìwọ tó fi kẹ̀kẹ́ ogun jóná, Olúwa, fi ọfà òkùnkùn jóná nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó fi kẹ̀kẹ́ ogun jóná, Olúwa, fi ọfà òkùnkùn lórúkọ Jésù, fi gbogbo ọfà òkùnkùn táyé ta sí mi, ètò ta sórí iṣẹ́ mi. Ìwọ tó fi kẹ̀kẹ́ ogun jóná, ìwọ ọfà òkùnkùn nínú ayé ọmọ mi. Ẹni pé kó gbàdúrà, mọ́ màmá gbàdúrà o. Ìwọ ọfà òkùnkùn ní ìrìn àjò mi láyé tẹ́lẹ̀ kó pẹ́pẹ́ kó máa nira ní. Ìwọ ọfà òkùnkùn pé kí gbogbo èèyàn máa rí mú kó sọ pé tèmi dàtọ̀ láàrin gbogbo. Ìwọ ọfà òkùnkùn tó fẹ́ sọ ayé mi di lẹ̀ẹ́lẹ̀. Ìwọ ọfà òkùnkùn tó fẹ́ kí ní ìfọ̀kànbalẹ̀. Olúwa, ìwọ tó fi kẹ̀kẹ́ ogun jóná, ó yá, fi ọfà òkùnkùn jóná ayé mi. Ibikíbi tó bá ti wá, dá padà. Olúwa, já. Ibikíbi tó bá ti wá, dá padà. Wọ́n ní ma ṣáìdá wáyé mi kórì mi kórì mi sírìtàlíà wáyé mi kórì mi kórì mi sírìtàlíà. Ẹ fi orúkọ Jésù. Ìwọ ọfà òkùnkùn ní ayé mi, bàbá. Ó wáyé mi káàlì mi ṣáìdá wáyé mi káàlì mi ṣáìdá. Olúwa, fi ọfà òkùnkùn yìí jóná. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbà ní gbà rán oníṣẹ́ kó lọ bèrè ni. Ọfà òkùnkùn tó wọlé sí mi nígbà tán bí mi, Olúwa bá mi. Ẹni mo sọ yìí pé èèyàn wá láti ilé méjì ni. Tó bá wádìí ọ̀rọ̀ dáadáa pé à màmá ẹ pé èèyàn, mo rí màmá méjì tó ń wé ọmọ, ṣùgbọ́n ìkan gbé ọmọ fún kan. Ẹni tó pé tó bá wádìí, ẹni tó wé ọ, mọ́mí ẹ̀ gangan ló wé ọ, ṣùgbọ́n ìyàwó náà, ẹnìkan tó jẹ́ ẹnu ilé ẹ̀ náà ló wé ọ. Ó pọ́sùn pásítọ̀, kí lẹ̀ ń sọ yìí náà? Ó possible pé, ṣùgbọ́n ẹni tó wé ọ, ẹni tó wé ẹni yìí, tí yẹn bá wádìí dáadáa, kò ń ṣe màmá ìyàwó, ẹni tó ju màmá tiẹ̀ lọ ló wá wẹ̀ ọ́. Ẹni tó ju màmá ẹ lọ, tó ju mọ́mí, tó pé nínú pò nínú ilé náà gbé ọ fún tó wẹ̀ ọ́. Bẹ́ẹ̀ pé wọ́n sì mú irun dání, bẹ́ẹ̀ pé wọ́n mú irun èèyàn dání, bẹ́ẹ̀ pé wọ́n mú irun dání, irun wọ́n mú, bẹ́ẹ̀ pé wọ́n mú irun, ó wà lọ́wọ́ ẹni ẹ̀. Lórúkọ Jésù, mo pa ní àṣẹ, gbogbo ibi tí ògo bá wà lónìí, gbogbo tí ògo bá wà lónìí, gbogbo alágbára ènìyàn tó mú irun dání, tó mú ògo dání, tó mú ẹwà dání nínú ayé rẹ lónìí, níbikíbi tó bá wà, ọ̀run kó lọ gbà jáde. Ṣàmì dáadáa, àmín. Ó màkàí mẹsáyà, ọba tó wà ké jáde ibikíbi, ẹni tó bá mú ògo dání, ẹni tó bá mú ògo dání. Ẹ bá sọ pé nǹkan òkùnkùn, èmi gbàgbọ́ nínú nǹkan òkùnkùn, mo gbàgbọ́ nínú agbára Ọlọ́run. Mo sọ pé Sátánì wà, torí òun náà Bíbélì sọ pé ká kíyè sára. Tí Sátánì ò bá wà, tí ò bá ṣiṣẹ́ bu Ọlọ́run ṣiṣẹ́, ká kíyè sára. I know that. Èyí mọ̀ pé ọfà òkú wà. Èyí mọ̀ Sátánì dà àwọn èèyàn lógun. Èyí mọ̀ pé so ayé wà, bẹ́ẹ̀ àwọn ẹni òkùnkùn ẹ̀jẹ̀ wà. Bíbélì náà sọ nípa ẹ̀ pé àbá ara jà, ó sọ nípa ẹ̀. Àfẹ́ tó bá ń tara ẹ̀ nìkan ló kú o. Ẹgbẹ́ kò sí nǹkan kan yẹn, kò kọ̀ ní kò wò wọ́n ní, ó kọ̀ ní kò wò wọ́n jù wọ́n lọ ni. That's what it is. But many of us, we focus on them than God. That's the problem. Tẹ́lẹ̀ kàn ní we focus on those things than God himself. Ọlọ́run, agbára wà ní Ọlọ́run. Nítorí we focus on them, many of us will run to many things in life láti ṣoríṣiríṣi àmì gbàdúrà, àdúrà ṣe ọ̀pọ̀lọpọ̀ nígbà tó ti bá gbọ́, kí lẹ̀ ń sọ yìí náà? Pásítọ̀ mi, pásítọ̀ ẹ̀ tí ì rí nǹkan kan ní ikú tìyẹ ni, ikú tìyẹ nìyẹn ń gba Ọlọ́run tó kò ṣe kò ṣe náà nìyẹn. That's over sẹ́fínì nìyẹn. Hallelujah. I don't know whether the foundation that I have, but I don't know whether I don't believe anything like that. I've never seen, whether the place I was brought up, I don't know, but also my faith, kò lè ṣiṣẹ́ fún mi. Mi mọ́ mo ṣe fẹ́ ṣe Ọlọ́run tẹ̀ dẹ́kẹ́ wọnú ẹ̀ lọ láyé mi. I don't see mi kò tẹ wọ́n tẹ ẹ tó bá tẹ̀ ẹ tó sẹ́gbẹ̀ẹ́ tó máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, try ìjọ jẹ́ ẹ tó bá ti sọ, tó bá ti mention ẹni ẹ kú mi, sá fún ẹni yẹn, ọmọ ẹ̀yẹn ń ṣe yàn, má jẹ́ kẹ́ni ẹ̀wọ̀ bí mọ́. Hallelujah. Má jẹ́ rí ẹni yẹn mọ́ bí mọ́. Lórúkọ Jésù, màkáì màkáì.
Messiah kóòdà wáyé kúrú Messiah. Gbogbo ẹ̀ tó mú ògo dání nínú ayé rẹ, Ọlọ́run kó dá ògo rẹ padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà lóru èní lórúkọ Jésù. Ìpàdé ọ̀run kó ṣẹlẹ̀ lórí ẹ̀. Ṣàmì, àmín. Lóru èní mọ́ ní kò wọ́n ní ìpàdé ní orúkọ Jésù gba ẹ̀tọ́ rẹ jáde níbi tó wà lórúkọ Jésù. Ọ̀run kó dá padà, àmín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Kí n tó gbàgbé, mo ní I don't know bóyá fún ẹ̀yin ni. I told you, mo kàn, sometimes I say things, èmi ọ̀gán kò yé mi gbà mí. Hallelujah. Sometimes kò yé mi. So sometimes I don't know, I just say some things really not make sense. Èmi ọ̀gán gbà mí ń lọ bá Kẹ́mi gbàgbọ́, but I will say it because I have seen it. When I say it sometimes, I see the result of it. That's why I say it. Sometimes I myself, I don't really, but I will just know, Ọlọ́run máa tó fẹ́ ṣe. I will just say it. Hallelujah. Pẹ̀kẹ́, I will just say it. Mo sọ mo bèrè nípa àgbọn àbí, and I see somebody say bí àgbọn yẹn ṣe wà ní. Báwo ni a fẹ́ sọ̀rọ̀ yìí o, Jésù? Àgbọn tẹ nílé yẹn, ẹ lọ àgbọn yẹn, ẹ lọ gbàdúrà. Mo mọ̀ pé ra fún mo mọ̀ pé I know you mi mọ nǹkan tẹ́lẹ̀ fi ṣe. I don't know why you are I don't know. Ẹ lọ, ẹ gbàdúrà sí, ẹ má jẹ mẹ, ẹ má jẹ, ẹ má jẹ. Àwọn bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ yìí, jẹ́ kí n wọ̀n. Let me look at the scripture again and look at it. Mi ò pẹ́ ra fúnra yín ni. I'm looking at Psalm 40, Psalm 32. Mo ń wo Psalm 32 lórí ọ̀rọ̀ yẹn. It said, "Blessed be." Okay, let me look at it. It said, "Blessed is those whose transgression is forgiven, whose sin is covered. Blessed the man who the Lord impute not the iniquity in." Yes, I'm looking at that scripture. I'm looking at Psalm 32 C. Sórí ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ kẹ́ mú ẹ má jẹ́. Mo pẹ́ ra ẹ lọ ra mi lọ lẹ́yìn ẹ lọ ra mi, ṣùgbọ́n mo fẹ́ kẹ́kọ̀ọ́ mú kẹ́ ẹ wú mọ́lẹ̀. Ṣùgbọ́n tẹ bá wo yẹn, kó jẹ́ ẹ má jẹ́ kó jẹ́ pé àárọ̀ ẹ̀dẹ̀ kú kẹ̀dẹ̀ kú mi mọ bí tẹ́ ń gbé wa lónìí, bí tẹ́ ń gbé mi mọ ẹ̀dẹ̀ kú kò lẹ̀ kò ní ṣe pé ẹ bọ́ ọkàn mi and you throw it off. Ẹ kàn kó Olúwa gbè mí níjà, Olúwa gbè mí níjà. Nígbà tí a bá gbàdúrà sí, Olúwa gbè mí níjà lórúkọ Jésù, gbogbo tí ọ̀tá bá ṣe nínú ayé kò di asán lónìí. Gbogbo agbára ẹni òkùnkùn, gbogbo agbára ẹni òkùnkùn lórúkọ Jésù, gbogbo agbára ẹni òkùnkùn lórúkọ Jésù, gbogbo àì masáìdà, gbogbo agbára ẹni òkùnkùn kó bàjẹ́, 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 gbogbo agbára ẹni ọ̀tá kó bàjẹ́, gbogbo agbára ẹni ibi kó bàjẹ́, gbogbo agbára ọ̀tá kó bàjẹ́, gbogbo agbára ẹni ibi kó bàjẹ́ lórúkọ Jésù. Gbogbo agbára ẹni òkùnkùn kó bàjẹ́. Ẹ ní sọmọ nù, ẹ ní sọmọ nù. Èmi wàá tó wá mọ̀ bóyá iṣẹ́ yẹn extends anybody o. I told you, I will just say it. Èmi àkọsọ tèmi àkúrò mẹ́. So ẹ̀dá mi náà gbàgbọ́ bá mi gbàgbọ́ màá sọ. Hallelujah. Mo rí ọjà nínú ọjà, nínú ọjà, ọjà. Hallelujah. Nínú ọjà, ọjà. And mostly nínú ọjà, mọ̀ pé in our place here is supermarket. Ṣùgbọ́n nínú ọjà tó ti ń ta nǹkan nínú ọjà náà, bóyá mò ń sọ̀rọ̀ láti extend sáwọn míì nìyẹn o. Nínú ọjà tó ti ta nǹkan nínú ọjà yẹn náà ní kíkiní yẹn náà parí sí, àbí kò dé délé. Gbogbo iṣẹ́ ibi lórí àkọ́bí ẹni lórúkọ Jésù kò di asán. Ṣàmì dáadáa. Gbogbo iṣẹ́ lórí àkọ́kọ́ ẹni nínú ilé, Lórúkọ Jésù, kó di asán. Ọ̀run kó gbè é jà. Nínú ọjà náà ni kó parí sí. Nínú ọjà tó ti rà yẹn gan náà ni kó parí ẹ̀ sí. Nínú ọjà yẹn náà ni kò gbúdọ̀ kó lè. Gbogbo ọjà òkùnkùn, lórúkọ Jésù, kó dé sọ́jà pé àwọn àṣírí kan wà sí pé tó bá lọ sínú ọjà, tó bá sọ wọn kan fún ẹ, tó bá lọ sínú ọjà, àwọn èèyàn á lé ọ. Wọ́n lé kó ṣe o. Kó bẹ́ẹ̀ ni, tó bá lọ sínú ọjà ló bu yẹ̀pẹ̀ ọjà, wọ́n jẹ́ kó bu o. Táwọn bá rí ètò bá ṣe, ah, nǹkan ni o. Mi sọ bẹ́ẹ̀ kẹ́ ló bu yẹ̀pẹ̀ o. I'm just saying something, certain things tí wọ́n lè ṣe tẹ́pẹ́ táyé àwọn tó mọ̀ nípa ẹ̀ wọ́n mọ̀. Hallelujah. Ṣùgbọ́n nínú ọjà yẹn náà ni gbogbo ẹ̀ parí sí. Iṣẹ́ òkùnkùn yìí kó di asán. Òru èní, Ọlọ́run fi ṣètúsílẹ̀ fún ọ ni o. Òru èní, Ọlọ́run fi bà iṣẹ́ òkùnkùn jẹ́ fún ọ ni o. Gbogbo iṣẹ́ àwọn alágbára náà ayé rẹ ló di asán. Lórúkọ Jésù, ó di asán. Lórúkọ Jésù, ó di asán. Lórúkọ Jésù, ó di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Ẹnìkan ní wọ́n máa me, I'm not, I don't know, I don't want to go there. Mi ò pé wọ́n máa supermarket nìyẹn. I don't know. So I don't know what I'm talking about. Mímí ọ̀gá mi mo ká kí mo sọ. Hallelujah. When I know I'm saying something, mo mọ̀. I know I'm saying something. Mo mọ̀ kí mo sọ kankan. Hallelujah. Inú ọjà yẹn náà ni kò parí sí. Gbogbo iṣẹ́ ní òkùnkùn wá bàjẹ́. Gbogbo iṣẹ́ àwọn alágbára kó bàjẹ́. Gbogbo tó bá dì sí, ọ̀run kó bà iṣẹ́ yẹn jẹ́. Gbogbo tí ọ̀tá bá dì sí, ọ̀run kó bà iṣẹ́ yẹn jẹ́. Gbogbo tí ọ̀tá bá dì sínú ayé, ọ̀run kó bà iṣẹ́ yẹn jẹ́. Kẹ́yìn kó gba ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. I don't know that this thing is for everybody. I'm not saying it. So the way I learn to say it, sometimes mo fẹ́ kí n dákẹ́, kí n kàn kúrò mbẹ̀. Personally, I'm saying to you. Gbà mí ma to me. But I've learned that the result ló máa jẹ́ kí n máa ń sọ. Because sometimes I receive maybe after the prayer, I just also there always confirmation. So that's why, okay, to cause anything, I just Ọlọ́run mọ̀ nǹkan fẹ́ ṣe. Hallelujah. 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 Ẹ̀yin mo ti sọ nípa tẹ̀yìn. I'm not saying somebody bought it for you. I'm not going there. Mo ti parí gbogbo yẹn. Mo ń sọ̀rọ̀ bí lórí yẹn ni. Now I'm talking something else above it now. Mo pé I don't know. Ẹ̀mí Ọlọ́run kó bá yín sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run kó sọ fún yín. Hallelujah. Ẹ̀mí Ọlọ́run, I know ẹ̀mí Ọlọ́run kó bá yín sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run kó darí ọkàn yín. He said, "Pastor, what are you talking about?" I know when tọ́lọ̀ bá ní kí n sọ specifically, kí n go details on it, I will go. But I just have that strong in my spirit. I just say it like that and I let go. Hallelujah. But tọ́lọ̀ bá sọ pé báyìí ni. Now I but mo pé at the end, ẹni tọ́lọ́run fẹ́ lò fún àlò fún. Ẹni tọ́lọ́run dẹ̀ sọ̀rọ̀ pẹ̀ yóò bá sọ̀rọ̀. Lórúkọ Jésù, gbogbo iṣẹ́ àwọn ẹni kó bàjẹ́. Gbogbo iṣẹ́ ọ̀tá kó bàjẹ́. Ẹ̀yin kẹ́ gba ìtúsílẹ̀. Ẹ̀yin kẹ́ rí ògo lò. Ẹ̀yin kẹ́ gba ìtúsílẹ̀. Ẹ̀yin kẹ́ rí ògo lò. Ẹ̀yin kẹ́ gba ìtúsílẹ̀. Ẹ̀yin kẹ́ rí ògo lò. Ẹ̀yin kẹ́ gba ìtúsílẹ̀. Ìdè yín já pápátá. Olúwa kó ràn yín lọ́wọ́. Ọ̀run kó ṣàánú fún yín. Ojú ò ní tì í. Ayé ò ní yọ̀ ọ́. Omi tí ayé bá dì sí lórí ayé rẹ, kọ́lọ́run kó bàjẹ́. Mo gbàdúrà, gbogbo ibi tí ayé bá dì sí lórí ayé rẹ, mo ní kí Ọlọ́run kó bàjẹ́. Gbogbo tí ayé bá mú papọ̀ lórúkọ Jésù, Ọlọ́run kó sọ di asán. Ẹ̀yin kẹ́ gba ìtúsílẹ̀. Ẹ̀yin kẹ́ gba ìdáláre. Olúwa kó ràn yín lọ́wọ́. Ọkọ rẹ ò ní ṣàìsàn. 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 Olúwa kó gbé yín lórí sókè. Olúwa tẹ tọ̀ wá ní àárọ̀ kó bá yín pàdé. Lórúkọ Jésù, kó dá ògo padà. Ẹ̀rọ rógolo.
Ẹ lọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹ lọ rí ìgbèjà Olódùmarè. Lórúkọ Jésù, kó ràn yín lọ́wọ́. Ojú ò ní tì yín. Gbogbo aláboyún, lórúkọ Jésù, ẹ lọ bí wẹ́rẹ́. Lórúkọ Jésù, lọ́mọ bí láyé. Lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣàánú fún yín. Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yẹ bèrè ó tẹ́ fi lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Gbogbo ilẹ̀kùn rẹ̀ gbogbo kó sílẹ̀ o. Gbogbo ilẹ̀kùn rẹ̀ gbogbo kó ṣí sílẹ̀ o. Gbogbo ilẹ̀kùn rẹ̀ gbogbo kó ṣí sílẹ̀ o. Ó yẹ bèrè ó tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ bèrè ó tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Gbogbo ilẹ̀kùn rẹ̀ gbogbo kó ṣí sílẹ̀ o. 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 Bẹ́ẹ̀ la sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Sometimes God work in faith and God knows the level of many people. Ọlọ́run mọ ọkàn olúkálùkù. Ọlọ́run mọ tí ìgbàgbọ́ olúkálùkù rọ̀ mọ́. And that's why I believe God work in a mysterious ways. But one thing I encourage you, let's look unto Jesus, the author and the finishers of our faith. That's what I believe. But I know God work in a mysterious way. Ìgbà míì, ohun tí Ọlọ́run fẹ́ ṣe kò yéèyàn. That's why we depend on him and we look unto him. Láàárọ̀, lórúkọ Jésù, ohun tí Ọlọ́run fẹ́ ṣe kó parí ẹ̀ máa yé. Ẹ̀mí Ọlọ́run kó bá yín sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run kó fọhùn fún ayé. Kó ló wá kọ́ yín máa ṣe. Kó ló wá kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ọ̀run kó tan ìmọ́lẹ̀ yẹn. Lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀ fún yín. Jésù Olúwa wa. Àmín, àmín, lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká fi sàgbé àdúrà yìí tẹ̀síwájú láàárọ̀. And also this evening I invite you, I'm saying I'm inviting you now. This evening we have a praise night tonight by 7 p.m. at our place of worship. So it's the praise, so you can, it's going to be on Facebook, it's going to be on YouTube and everything. But if you are in the area, why can't you just know? Just praise Him together. Hallelujah. Let us surround. So we're going to give a praise shout to God this evening by 7. And I know the Lord your God, as you give that your praise to Him, the blessing of God will come upon your life, will come upon you in the name of Jesus. Will come upon your way in the name of Jesus. Bẹ́ẹ̀ la ṣe rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. You are blessed and highly favored. Ẹ̀jẹ̀ Jésù kó yọmi ẹ sí mọ́. Bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ sùn, kó Olúwa kó bá yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe fẹ́ jáde, kó Olúwa kó bá yín jáde. Ire kó dé bá yín o. Eléyìí tá a gbà lónìí kárí pàṣẹ rẹ̀. Ogun tó Olúwa ṣiṣẹ́ kò ní gbérí mọ́. Gbogbo ẹni tó lóun àtúgbé ogun dìde, lórúkọ Jésù, kó forí ara wọn gbé. Ogun tó Olúwa ṣiṣẹ́ kò ní gbérí mọ́. Ẹnikẹ́ni sọ pé òun àtú ogun dìde, kó forí ara ẹ̀ gbé. Ogun tó Olúwa ṣiṣẹ́ kò ní gbérí mọ́. Ẹnikẹ́ni tó lóun àtúgbé ogun dìde, kó forí ara ẹ̀ gbé. Ẹ lọ rí àánú gbà. Bẹ́ẹ̀ láṣìírí Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed. God bless you. See you in the morning. Bye bye.